Aláròye máa wí o.
Òdodo onímú orílẹ̀-èdè lékè. Ìlú tó bá ti tọwọ́ bẹ̀sẹ̀, tó gbẹ̀sẹ̀ níyà, tó gbá ẹ̀ṣẹ̀ láàyè, ẹ rí i pé gbogbo nǹkan wọn tí wọ́n bá ń ṣe kò ní jọra. Ìwà ẹ̀ṣẹ̀ pọ̀ nílùú yìí. Ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn aládarí, ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn tí wọ́n ń darí náà, gbogbo wa ni. Ẹ̀mí olè, nǹkan tó jẹ́ 50,000, kẹ́ sọ pé 150 ni. Kàn gbéṣẹ́ fún ọ kó o gbowó kó mọ́ dìlífà ṣẹ́, ó pọ̀ gidi gan. Ọwọ́n tá a kan sáà ń gbọ́ náà ni wípé wọ́n ń jí epo rọ̀bì wa, wọ́n ń jí epo rọ̀bì wa. Sáwọn iwin ni wọ́n ń jí ni àbáwọn àǹjànú tí wọn ò rí wọn mú láti yọ ọjọ́ ẹ̀. Bí ìjọ onítẹ̀bọmi àkọ́kọ́ tí Kòsọ̀fẹ́ lẹ́kọ̀ọ́ bó ṣe ń ṣe àyájọ́ 100 ọdún, à ń lo àǹfààní láti bá orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, àwọn aládarí wa, ààrẹ wa àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú rẹ̀, àwọn amòfin wa àtàwọn gómìnà wa, gbogbo wọn pátápátá là ń lo àǹfààní láti bá sọ̀rọ̀ wípé kí wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run tó dá wọn. Ọlọ́run tó fi wọ́n sípò, kò fi wọ́n sípò wípé kán wá tọ́jú okun ara wọn, kò fi wọ́n sípò ní tìtorí ìdílé wọn, ó fi wọ́n sípò wípé ohun dúkìá tó wà ńlẹ̀ kán bójútó. Sẹ́ni tí Ọlọ́run pín fún orílẹ̀-èdè, tá a bá fi ọ̀kánjúà, tá a bá folè àti mọ́tara ẹni, tá a bá fi bọ̀, ó tó láti kárí gbogbo ìlú pátápátá. Ó tó tó jẹ́ pé ara ó rọ gbogbo wa. Ṣùgbọ́n àwọn kan ní tìtorí ẹ̀mí òkùnkùn tó wọnú ayé wọn, ẹ̀mí olè tó wọnú ayé wọn, ẹ̀fáàyàn tí ò wúlò fún wọn gangan wọ́n ń jí. So ọ̀nà àbáyọ kan náà ni pé kí gbogbo wa ká ronú, ká pa ìwà wa dà. Ọkàn yìí, ká gba Ọlọ́run láàyè láti fi ọkàn tuntun rọ́pò ọkàn burúkú tá a gbé tá à ń gbé káàkiri. Kí Olúwa ó dá àyà tuntun sínú ayé wa, kí a bẹ̀rẹ̀ sí í gbé nínú ìbẹ̀rù Ọlọ́run. Sẹ́rí àwọn aládarí wa níṣẹ́, iṣẹ́ tó pọ̀, wọ́n níṣẹ́ tó pọ̀. A sì lo àkókò ìgan láti gbàdúrà pé kẹ́mi Ọlọ́run kó bá wọn pàdé, kó láyé wọn kọjá, kó wó wọn palẹ̀. Ìwà ọwọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, ìwà tó jẹ́ pé kò dùn mọ́ Ọlọ́run nínú, kò dùn mọ́ Ọlọ́run ni, because ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lónìí, àwọn tí ò yẹ kí wọ́n kú, wọ́n ń kú. Àìsàn tí ò yẹ kó pààyàn, ó ń pààyàn. Ńgbà ọmọ lọ iléèwé tí ò ríṣẹ́, ńgbà èèyàn ń ṣàìsàn tán dé hospital tí wọ́n ní kò síbi tí wọ́n gbé sí, ojú ọ̀nà wa kò sí. So ìpèníjà àti ìpè wa sí àwọn aládarí wa àtàwọn tá a jọ mọ̀ lónà ni pé ká ronú, ká pa ìwà wa dà, ká padà sọ́dọ̀ Ọlọ́run, ká jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó máa darí ohun gbogbo tá à ń ṣe. Èmi sì gbàgbọ́ wípé tá a bá ronú pìwàdà, tá a padà sẹ́dẹ̀ ẹlẹ́dàá wa, aláàánú lọ́lọ́run. Ohun ayọ̀ ni ní títorí pé àjọ̀dún 100 ọdún kìí ṣe nǹkan tó wọ́pọ̀, kìí ṣe nǹkan tó wọ́pọ̀. Ọ̀pọ̀ èèyàn kọ́ ní ó di 100 ọdún, ọ̀pọ̀ àjọ kọ́ ní ó di 100 ọdún. Wípé ìjọ onítẹ̀bọmi ti àkọ́kọ́ tí Kòsọ̀fẹ́ nílùú Èkó ó pé 100 ọdún, ohun ayọ̀ ńláńlá ni. Àlá tá a ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún ńlá lÓlúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. So inú wa dùn. Ọ̀nà tọ́lọ́run ń gbà ṣiṣẹ́ rẹ̀ kò yẹ nìkankan. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu ni. Jésù Kristi gan ó sọ fún àwọn èèyàn tó ń tẹ̀lé lẹ́yìn, ó ní alábùkún fún làwọn èèyàn tó rí nǹkan tí ojú yín rí, alábùkún sì fún ní àwọn èèyàn tí etí wọn gbọ́ nǹkan tí ẹ̀ ń gbọ́. Àyájọ́ yìí, àyájọ́ tí mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nàgà láti rí ni, ṣùgbọ́n àwọn tí Olúwa fún lórí ọ̀fẹ́, àwọn nìkan ṣoṣo náà lè rí. So wípé ó wá ṣẹlẹ̀ lákòókò gbà títí wa, kìí ṣe nípa ipá o, kìí ṣe nípa agbára, kìí ṣe nípa mímọ̀ ṣe, iṣẹ́ ìyanu Ọlọ́run ni. Àwọn èèyàn bíi mẹ́rin márùn-ún náà ni wọ́n kàn kóra wọn jọ nú yàrá kan. Gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, àwọn tọ́lọ́run lò láti dá ìjọ yìí sílẹ̀, ọ̀kan nínú wọn ó ní olóògbé Pa Daniel Makinde. Ìgbà tí wọ́n dé sí ìlú yìí, bí wọ́n ṣe ṣàlàyé fún wa, wọ́n nínú igbó ni gbogbo bí, Kò sí chọ́ọ̀chì kankan ní gbogbo bí Ìkẹjà náà ti ń lọ chọ́ọ̀chì.
Láti Kòsọ̀fẹ́.
Láti bíbà Ìkẹjà náà ti ń lọ chọ́ọ̀chì. Ṣùgbọ́n ọdún àkọ́kọ́ tí bàbá yẹn débì, ọ̀hún yẹn ló ti lọ ṣèsìn. Ṣùgbọ́n kọ́dún mi ò tó wá dé, wọ́n ti láǹfààní àti tún báwọn èèyàn ẹlẹgbẹ́ wọn tó jẹ́ pé wọ́n jọ ní ìgbàgbọ́ kan náà papọ̀, wọ́n kún jọ pàdé. So àwọn yẹn náà wá sọ pé dípò kẹ́ ẹ máa lọ sọ́nà jíjìn, èyí ṣe tẹ́ ẹ̀jẹ̀ káwa náà kúkú dó ládùúgbò. So bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Inú ilé kan náà ni wọ́n ti bẹ̀rẹ̀, tán bẹ̀rẹ̀ sí wo ẹ̀kọ́ Bíbélì, tán ń ṣe ọdún Kérésì sọdún àjíǹde papọ̀. Bíjọ Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kò ṣeé ṣe ìrìnàjò 100 ọdún. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀, eléyìí ni ìsí kẹrin, bó tiẹ̀ jẹ́ pé kò jìnnà sí rárá wọn. Inú ilé tí wọ́n kọ́kọ́ ti ń ṣèsìn ìgbà tí wọ́n kókó ń bẹ̀.
Ǹjẹ́ ẹ rántí àdúgbò yẹn àbí ẹ gbọ́?
Ẹrùn kan bíbáyìí náà ni, ẹrùn kan wá ń bíbáyìí náà ni gbogbo ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, kò jìnnà síra wọn rárá rárá. So wọ́n kò nínú ilé, wọ́n bọ́ sí ilé alábàrá tí wọ́n fi kókó ṣe. Ìgbà tí wọ́n tó kó ń bẹ̀ yẹn, wọ́n bọ́ sí èyí tí wọ́n fi ọparun ṣe. Ọdún jìn, ọdún jìn. Gẹ́gẹ́ bí àwọn àkọsílẹ̀ tí a rí, ìgbà tí ìjọ ìkọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ìjọ méjì kan wọ́n ṣiṣẹ́ takuntakun. Ìjọ Ebenezer Baptist Church l'Ékòó, nígbà yẹn lọ́n Native Baptist Church ni à ń pè wọ́n, then ìjọ First Baptist Church l'Ékòó. So àwọn ìjọ méjèèjì yìí ni a kọ́kọ́ tẹ́wọ́ gba ìjọ wa yìí. So àkọsílẹ̀ tá a gbọ́ ó ní wípé wọ́n máa ń fi àwọn olùṣọ́ àgùntàn ránṣẹ́ pé kán wá. So tán bá wá, wọ́n á ṣiṣẹ́, wọ́n bá ṣiṣẹ́ níwọ̀nba, wọ́n á lọ. Ìgbà tó yá, a tún gbọ́ wípé wọ́n ń lo àwọn tíṣà láti wá máa darí ìjọ. Ìgbà tó yá, a tún gbọ́ pé wọ́n gba pásítọ̀ fún àwa àti Ìkẹjà. So tó jẹ́ pé Bẹ́ẹ̀ ni.
Kòsọ̀fẹ́ àti Ìkẹjà.
So pásítọ̀ kan ó ń ṣe méjèèjì papọ̀. Ìgbà tó yá, tó di pé chọ́ọ̀chì náà ń dàgbà, àwọn náà wòye wípé àwọn náà lè gba olùṣọ́ àgùntàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, olùṣọ́ àgùntàn àkọ́kọ́ tá a lè sọ pé ìjọ ìgbà tó dúró papọ̀ pẹ̀lú wọn, tó sì lu ọdún tó pẹ́ dáadáa, òun ni àlùfáà Paul Adéṣọ̀gàn. Bàbá Paul Adéṣọ̀gàn, ó ní àlùfáà àkọ́kọ́ tá a lè ní ìjọ ẹ̀ fúnra wọn gbà tó dẹ̀ ń gbé papọ̀ pẹ̀lú wọn, residential full time pastor gẹ́gẹ́ bá àwọn olóyìnbó ṣe máa ń sọ. So bàbá Adéṣọ̀gàn ni. Lẹ́yìn bàbá Adéṣọ̀gàn, nígbà tí bàbá lo ọ̀pọ̀ ọdún bíbà tí ìṣípò padà dé, wọ́n ní àǹfààní láti gba àlùfáà Jerry Akínṣọlá. Àwọn náà lu ọ̀pọ̀lọpọ̀ ọdún bíbà. Ìgbà tí wọ́n fi máa gbà wọ́n, ìkẹ́kọ̀ọ́ ìgboyè onípele àkọ́kọ́ ni wọ́n fi gbà wọ́n. Ṣùgbọ́n ìgbà tí ọdún ó fi gorí ọdún, àwọn náà ti kọ́ ẹ̀kọ́ dókítà níbí. So lẹ́yìn ìgbà tí bàbá àti màmá Jerry Akínṣọlá tí wọ́n ní ìṣípò padà lọ sí ipò gíga ní àjọ ńlá àjọ onítẹ̀bọmi, ní orí ọ̀fẹ́ àwa àlùfáà Ọlátúndé àti ìyàwó wọn ní nǹkan bí ọdún 19 sẹ́yìn ní àwa náà lórí ọ̀fẹ́ yẹn. Tá a bá dín tanra wa jẹ, láyé ìgbà náà lọ́hùn, pẹ̀lú gbogbo nǹkan táwa rí, wọ́n fi òtítọ́ sin Ọlọ́run. Ìfọkànjìn wọn kò láfiwé. Wọ́n ní ìfọkànjìn, wọ́n ní tara. Àwọn àkọsílẹ̀ tá a gbọ́, púpọ̀ àwọn iṣẹ́ tí wọ́n ṣe, wọ́n fi ọwọ́ ara wọn ṣe ni, ogún ara wọn ni wọ́n fi ṣe. Kò dàbí tòní. Iṣẹ́ kíṣẹ́ tí tá a bá fẹ́ ṣiṣẹ́ kékeré kan ní ìsìn, wọ́n ní ká lọ gbà yàn. Bẹ́ẹ̀ tí nígbà yẹn, ogún ojú wọn. Inú ilé ìjọsìn tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀nà tí wọ́n gbà ṣe gan púpọ̀ rẹ̀, ogún ojú wọn ni wọ́n fi ṣe. Wọ́n náwó, wọ́n nára. Tá a bá tó wá mú yẹn kú, tá.
Tá bá ní ká wo àwọn iṣẹ́ tí wọ́n ṣe ń gbà yẹn àti iṣẹ́ tá à ń ṣe ní ìsìn, à ń ṣàwọn àtúnṣe iṣẹ́ kéékèèké kan ní ìsìn. Tẹ́ bá rí àwọn búlọ́ọ̀kù tá a bá, àwọn búlọ́ọ̀kù tó jẹ́ pé ó ti lé lógójì ọdún, bẹ́ẹ̀ lù ní hámọ̀, ó kàn dún kàkàkà ni. Búlọ́ọ̀kù sí tí àwọn èèyàn fi ń kọ́lé, bẹ́ẹ̀ bá lù ní kùkù lásán, ó ti fọ́ dànù. So ṣe rí ọ̀pọ̀ èèyàn tán láwọn ń sin lọ́ọ̀ ní ìsìn, ojú lásán ni wọ́n fi ń sìn. Wọn ò ní ìtara, wọn ò fi okun àtòtítọ́ sin Ọlọ́run bíi tàwọn tàtijọ́. So àwọn tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ fún ògo Ọlọ́run, ìpìlẹ̀ tí wọ́n fi lélẹ̀ ó jẹ́ ìpìlẹ̀ tó dúró gidi gan. Ó jẹ́ kó rọrùn fún gbogbo àwọn tó gbaṣẹ́ lẹ́yìn wọn láti ríṣẹ́ yẹn ṣe. Ẹ ṣe àdúpẹ́. Ìdí tèmi fi gbàgbọ́ wípé ọ̀nà àbáyọ wà, ìdí tí mo sì fi gbàgbọ́ ni pé gbogbo àwọn tó ṣe àsáwọ̀ tó ṣàṣàwọ̀, òhó ṣùkùṣùkù dá wáíwáí ni. Láìpẹ́ láì jìnnà, omi ò tán lẹ́yìn ẹja gbogbo wọn. Ṣe rí ẹni tó níṣẹ́ kò ní woṣẹ́ rẹ̀ rìnà, ẹni tó dẹ̀ níṣẹ́ kò ní jẹ́ kíṣẹ́ rẹ̀ ó bàjẹ́. Ìjọ kìí ṣe tèèyàn, Jésù ló ní ìjọ. Ní tó sì sọ ni pé èmi ó kọ́ ìjọ mi, ó ní agbára ọ̀run àpáàdé ò ní lè borí rẹ̀. So gbogbo àwọn tó ń ṣe ìwà wù lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan ni Jésù máa gbọ́n gbogbo wọn dànù. Nígbà tó bá yá, ọjà tí wọ́n tà ò ní tà mọ́, nítorí pé ẹni tó ní ìjọ fúnra rẹ̀ ó ń ṣiṣẹ́ lórí ìjọ, yóò sì gbàkóso, yóò sì ojú àwọn èèyàn, òye ó yé àwọn èèyàn. Sẹ́rí tó yẹ bá ti yé àwọn èèyàn, ìṣíniníyè, ìlanilọ́yẹ̀ oníṣáájú ìdáǹdè àti ìtúsílẹ̀. Èmi sì gbàgbọ́ pé kò ní pẹ́ mọ́, nítorí pé Jésù ń bẹ nídìí ìjọ, ó ń ṣiṣẹ́ lórí ìjọ láti jẹ́ kí ìjọ rẹ̀ kó jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó pè láti jẹ́. Ẹ ṣe rí ntí Ọlọ́run gangan gan nínú Bíbélì, ó ní ẹ máa gbọ́ títí àwọn tí ń ṣaládarí yín. Só ti yẹ báyìí nìyẹn, ó ní kẹ́ ẹ gbọ́ tiwọn, nítorí pé wọ́n ń gbẹnu sọ fọlọ́run ni, aṣojú ni wọ́n jẹ́. So ìtọ́lọ́run retí lọ́dọ̀ wọn ni, ṣùgbọ́n wọ́n tún gbọ́dọ̀ fi kín lẹ́yìn aṣojú tó ń sojú f'Olúwa, tí Olúwa ní kí wọ́n máa gbọ́ tẹnu wọn. Àwọn náà wá gbọ́dọ̀ jẹ́ ẹni ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run láti lè mọ̀ aṣojú tó ń sojú Ọlọ́run láàrin wa sí ti ń sọ sí ọgbọ́n orí èèyàn níníní àbí ọ̀rọ̀ Ọlọ́run. Níbi tí yàtọ̀ ti gbọ́dọ̀ wá nìyẹn. Wọn ò kàn gbọ́dọ̀ jẹ́ bíi ìwọ̀ tá a jù sódò, tá a fi oúnjẹ sí ẹnu wọ̀, tẹ́já kàn rí tí ò lóye àti wọ̀ àti oúnjẹ, ó gbé gbogbo ẹ̀mí, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Olúwa ti ran ìjọ onítẹ̀bọmi àkọ́kọ́ tí Kòsọ̀fẹ́ lọ́wọ́ láti gbòòrò. Ìjọ yẹn bẹ̀rẹ̀ lẹ́yọ̀kan, ṣùgbọ́n ńgbà tó yá, ńgbà tó ń dàgbà, Olúwa fún lórí ọ̀fẹ́ láti tún bẹ̀rẹ̀ ìjọ onítẹ̀bọmi ta lákọ̀ọ́kọ́ tó wà ní Alápẹ̀rẹ̀, First Baptist Church Alápẹ̀rẹ̀. Ní kété tí a dá Alápẹ̀rẹ̀ lẹ́tàn, Olúwa tún ràn wá lọ́wọ́, a lọ dá ìjọ Salem Baptist Church, ìyẹn wà ní Agiliti. Lẹ́yìn eléyìí, ìjọ Mount Zion Baptist Church Shangisha, wọ́n ti bẹ̀rẹ̀ yẹn, ṣùgbọ́n àwa gbà wọ́n wò, tí olóyìnbó ń pè ní adopted, so a gbà wọ́n wò. Ìjọ First Baptist Church Mòwe, àwa náà lọ́lọ́run lò láti dá ìjọ yẹn sílẹ̀. Ìjọ Faith Revival Baptist Church a ṣeé ṣe, wọ́n pè wá pé ká wá gbàjọ yẹn náà wò ni. Ìgbà tí wọ́n dálẹ̀ ní kékeré nínú ṣọ́ọ̀bù náà ní ká wá gbà wò. Àwa náà là ń ṣe ìyá fún ìjọ yẹn. A lórí ọ̀fẹ́ láti dá Fountain of Life Baptist Church, ìyẹn wà ní Ìtòlúwo. A dá Fountain of Life Baptist Church, ìyẹn wà ní Agunfóyè. A dá Fountain of Life Baptist Church, ìyẹn wà ní Ìṣàwò. A lórí ọ̀fẹ́ láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọmọ oníwà líle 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 tí wọ́n ń pè ní, tá à ń pè wọ́n ní ọmọ Jésù làwa ń pè wọ́n, àwọn kan ń pè wọ́n ní ọmọ àdúgbò. So ní Mile 12 bíbáyìí náà láti lórí ọ̀fẹ́ tí a ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún wọn. Dó iṣẹ́ ìránṣẹ́ títí wọn ó kún fún pèníjà, nítorí pé tá a bá ti fa wàhálà ládùúgbò, tó bá di pé àwọn sọ̀rí kan wá àwọn sọ̀rí kejì káàkiri, wọn ó disappear bí oṣù 2, church lè mọ́ àlèmọ́ rẹ̀ nìkan kan nù wọn, kó tún tó di pé wọ́n ń padà wá lẹ́kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ̀kan. So ó jẹ́ àwọn ibi tí Ọwọ́jà iṣẹ́ ìránṣẹ́ ìjọ yìí níbi tó ti jarun pàdé, alórí ọ̀fẹ́ láti lọ sí àwọn pápá ìyìn rere ní ilẹ̀ Bàtùnú. Alórí ọ̀fẹ́ láti lọ sí ti Benue, a wà ní Gboko, Makurdi, Wanune, gbogbo bẹ̀yẹn náà ni ọwọ́jà iṣẹ́ ìyìn rere wá dé. Alórí ọ̀fẹ́ láti lọ sí Kebbi. Olúwa tẹ̀ fún alórí ọ̀fẹ́ náà láti tún gba ìjọ kan wò ní pápá ìyìn rere tó wà ní Kebbi, ìjọ Ọlọ́run Shiyona Baptist Church tó wà ní Tungadiko ní Kebbi. Olúwa fún ìjọ wa lórí ọ̀fẹ́ láti gbà wọ́n wò, láti ṣàwọn iṣẹ́ tó jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ rọrùn ní àdúgbò yẹn láti ṣe papọ̀ pẹ̀lú wọn. Ọlọ́run tún fún ìjọ onítẹ̀bọmi àkọ́kọ́ tí Kòsọ̀fẹ́, ó fún wa lórí ọ̀fẹ́. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí agbo kan. Ìgbà tó yá, a wòye pé àwọn ọmọ wa náà ó yẹ kí, nítorí pé bí ọjọ́ orí wọn, so a dá ilé ìjọsìn tó jẹ́ pé fún àwọn ọmọdé àdálẹ̀. Wọ́n ní olùṣọ́ àgùntàn tí wọn àti àwọn òṣìṣẹ́ tí wọ́n bá wọn ṣiṣẹ́. Nígbà tó tún yá, a dá ilé ìjọsìn ti àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́, sọ́jẹ̀ wẹ́wẹ́ la pè tínéjà, àgùnbánirọ̀. So a dá ti tàwọn yẹn náà lẹ̀, a gba olùṣọ́ àgùntàn fún wọn, wọ́n lólùṣọ́ àgùntàn. Lọ́wọ́lọ́wọ́ gan, Olúwa tiẹ̀ ti ràn wá lọ́wọ́, a ti ń tún ilé míì kọ́ tí ó dẹ̀ ti fẹ́ parí, tó jẹ́ pé a fẹ́ kí àwọn ọmọdé káwọn náà lè ríbi jarunpá, kán lè gbádùn dáadáa. A fẹ́ kí àwọn àgùnbánirọ̀ káwọn náà lè jarunpá, kó má sí ẹnìkan gún mi kan gún mi. So ilé ìjọsìn wọn gan, Ọlọ́run ti bá wa bá dé ìpele kan. So àwọn ìmúgbòrò tí Olúwa ti fi fún ìjọ First Baptist Church Kòsọ̀fẹ́ ni. And láwọn ọdún tó ti pẹ́ ní ìjọ yìí, nítorí irú afẹ́ àwọn èèyàn tí Olúwa fi pilẹ̀ ìjọ yìí àti àwọn tó gbaṣẹ́ lọ́wọ́ àwọn tó pilẹ̀, wọ́n ní ìfẹ́ ọkàn sí ẹ̀kọ́ títí òyìnbó. So ó jẹ́ kí ìjọ ẹ̀gún ronú pé ó yẹ káwọn náà lè dá léèwé lẹ̀. So ní gbogbo agbègbè, wọ́n dá léèwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ̀. Ìgbà tó yá, ìjọba, nígbà tí ìjọba ń gba gbogbo àwọn iléèwé tí tó jẹ́ titi àwọn mission, wọ́n gbà. So lẹ́yìn yẹn, wà la lọ dá nursery and primary school lẹ̀. And lónìí, nursery and primary school yẹn náà, secondary school náà ti tún, ó ti tún kún, ìyẹn náà ti tún dàgbà tó ti dé ìpele kan. So ó jẹ́ gbogbo àwọn kan tí Olúwa fún ìjọ wa lórí ọ̀fẹ́ láti lè ṣe àṣeyọrí lé lórí. Ẹ ṣe àdúpẹ́. Ṣe rí, Ọlọ́run ò tako àṣà, ṣùgbọ́n àṣà tí ó bá tako Ọlọ́run kì í ṣàṣà tó yẹ agbélárugẹ. Tẹ́ bá wo Bíbélì, gbogbo àwọn tí Ọlọ́run ń lò láti ṣe ìfihàn ara rẹ̀ fún aráyé, ṣe pé àwọn èèyàn kan níbi tí wọ́n ń gbé, pẹ̀lú àṣà wọn, pẹ̀lú ìṣe wọn, pẹ̀lú oúnjẹ wọn, pẹ̀lú ìwọṣọ wọn, bí wọ́n ṣe wà yẹn gangan iná lọ́lọ́run fi ara rẹ̀ hàn. Ìfarahàn yẹn ìlàkọ́lẹ̀ tá à ń pè lọ́rọ̀ Ọlọ́run lónìí. Ọlọ́run ò takò àṣà wọn, ṣùgbọ́n àṣà ò gbọ́dọ̀ tako Ọlọ́run. Àṣà tó bá ti lè tako ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ ti gbé tìṣẹ́gbẹ́ kan. So ibi tí yàtọ̀ ti gbọ́rọ̀ wá lẹ́nu. So èèyàn kan lè sọ wípé àṣà nǹkan tí ò dáa ni, níwọ̀n ìgbà tí kò bá ti tako ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣe àdúpẹ́. Ṣe rí, téèyàn bá jẹ́ òpè, èrò rẹ̀ ò lè tọ̀nà. Bẹ́rù èyàn ò bá sì tọ̀nà, ìṣe rẹ̀ gan pàápàá yóò lábùkù nù. Àwọn tó wòye wípé ìjọ múwámúwá, àlùfáà sì ló náwó gbogbo ìjọ, èrò tí ó tọ̀nà àìlóye ni. Nínú ìjọ onítẹ̀bọmi, ẹ̀yin náà mọ̀, àlùfáà kò bá wọn kówó lọ́wọ́. Àlùfáà òun kọ́ ní ń gé bí wọ́n ṣe náwó, wọ́n ń sanwó oṣù fálùfáà ni. Bó ṣe rí nínú ìjọ onítẹ̀bọmi nìyẹn. So now, wípé múwá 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 múwá, ìjọ títí wa àtọ̀pọ̀ àwọn ìjọ tèmi mọ̀, kì í ṣe múwámúwá nìkan, nítorí pé Ọlọ́run tó gbé ìjọ kalẹ̀, Ọlọ́run ètò ni, Ọlọ́run ìlànà ni. Ẹnikẹ́ni tó bá dẹ̀ fẹ́ ṣe rere, Ó gbọ́dọ̀ rìn nínú ètò àtìlànà Ọlọ́run. Ètò àtìlànà Ọlọ́run ó ní wípé ẹ fi fún ni, à á sì fi fún yín. Bíjọba ń gbà tí ò bá fi fún ni, tí òun ò bá náà fi síta, ó dí ìbùkún rẹ̀ kúrú ni. Ó ní kíyèsí ẹnìkan wà, ó ní ó ń fọ́n ká, ó ló tún pọ̀ sí ni. Sẹ́rí ìlànà yẹn, ìlànà tó wà fún ìjọ àtọmọ ìjọ ni. Bí àwọn ọmọ ìjọ bá dá owó sí ìjọ, ìjọ gan náà tó gbọ́dọ̀ fi owó yẹn, òun náà fi gbọ́dọ̀ ṣe ìyìn rere. Ọ̀nà tí ìbùkún ìjọ fi máa gbàpọ̀ nìyẹn. Now, gẹ́gẹ́ bí ìjọ titi wá ń bí, a ní ẹ̀ka tá a gbé kalẹ̀ tó jẹ́ pé àwọn díákónì wa ló ń ṣèdarí rẹ̀, tó jẹ́ pé lóṣooṣù wọ́n á ra oúnjẹ, wọ́n á ra ìrẹsì, wọ́n á ra ẹ̀wà, wọ́n á ra gààrí, wọ́n á pín, wọ́n á pín ní sọ̀rí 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 sọ̀rí. Ó ti láwọn èèyàn tí wọ́n ti wòye pé ẹni yìí ó kù díẹ̀ káàtó fún, wọ́n wá ń gba oúnjẹ, àwọn míì gan wọ́n lọ gbé bá wọn lé ni. Now, ìgbà tí àkókò COVID-19 yẹn, ìjọ ra oúnjẹ tó pọ̀ gan. Lẹ́yìn ìgbà tó kó fáwọn ọmọ ìjọ tán, ó tún wá ní káwọn ará àta kán wá máa kó oúnjẹ. Now, a ti ní orí ọ̀fẹ́ láti jáde kúrò nípínlẹ̀ Èkó, a ti lọ sípínlẹ̀ Benue. Ẹrù tíjọ kó lọ bá àwọn tí ogun lé tó lé, tó wá di wípé níṣẹ́ náà lọ dá ibùdó káàkiri káàkiri sókósókó, àwọn internally displaced people. Oúnjẹ tá a kó lọ gẹ́gẹ́ bí ìjọ, nígbà tá a dàn, wọ́n béèrè, wọ́n ní sí state ló gbóúnjẹ wá ní àní ìjọ ẹyọ kan ló gbóúnjẹ yẹn wá, because ó jọ wọ́n lójú. So bá a ṣe ṣe ní Benue, bẹ́ẹ̀ náà la ṣe ń Kẹ́bì, bẹ́ẹ̀ la ń ṣe káàkiri. So ìjọ ti wá kù ní múwámúwá nìkan, and ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ètò ẹ̀sọ́ ọmọ ìjọ ẹ̀ ni wọ́n á wá, tí wọ́n á sọ pé nǹkan báyìí ní àìní àwọn, tíjọba ti ṣèwádìí ẹ̀, tí wọ́n dẹ̀ rí pé bẹ́ẹ̀ lórí, ìjọ ń ṣèrànlọ́wọ́. Àwọn ọmọ tó jẹ́ wípé àwọn òbí wọn ò lágbára tó, tíjọ ń ràn lọ́wọ́ láti rí i pé ẹ̀kọ́ wọn ń tẹ̀síwájú, pẹ́kọ́ yẹn ò dúró rárá, wọ́n wà. Ara àwọn ọmọ tá a fi síbi iṣẹ́ tó jẹ́ pé ìjọ ló ń sanwó rẹ̀. So lóríṣiríṣi àwọn nǹkan báyìí ni ìjọ ń ṣe. Dẹ̀ ládùúgbò tá a wà yìí gangan gan, ó láwọn nǹkan tá à ń ṣe. In fact, fún àjọ̀dún tá a fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí nísìn, ètò omi ìgbàlódé tá a fi fún ìjọ, tá a fi fún àwùjọ àdúgbò tá a wà yìí, wọ́n ti ṣètò rẹ̀ tó jẹ́ pé wọ́n wà máa pọnmi lọ́fẹ̀ẹ́ níbẹ̀, nítorí pé a rí wípé omi tó ṣe é mu ó jẹ́ ìpèníjà ládùúgbò tá a wà níbẹ̀. Lọ́dọọdún ní ìjọ ẹ máa ń ṣe ètò ìlera, and a máa ń ní orí ọ̀fẹ́ láti sọ fún àwọn aráàta káwọn náà wá jẹ àǹfààní ètò ìlera yẹn tó jẹ́ pé lọ́fẹ̀ẹ́. A máa kó àwọn onímọ̀ ṣègùn, àwọn nurses, á kó wọn jọ, wọ́n á dẹ̀ wò wọ́n. Kò sọ́dún kan tí a kì í rí àwọn ìrírí àìlera tó lágbàá tó jẹ́ pé láti bí ni wọ́n ti fún wọn ní ìwé pé ó yá, ẹ tẹ̀síwájú lọ sí ilé ìwòsàn tó ga láti lọ ṣe àyẹ̀wò láti tún fìdí ẹ̀ múlẹ̀. Adẹ̀rẹ̀ àwọn èèyàn tó jẹ́ pé nípa wíwá tán wá bíbà àti ìwé ẹ lọ sí ilé ìwòsàn tó ga lọ́lọ́run ti kó ọ̀pọ̀lọpọ̀ yọ nínú àwọn àìsàn tó lágbàá tí wọ́n mọ̀ wípé ó wà nínú àgọ́ ara wọn. Fún àjọ̀dún tá a fẹ́ ṣe, ètò ń lọ lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé oríṣiríṣi ètò ìlera, àwọn tó ń bójútó eyín, à ń ṣètò lórí bá a ṣe gbé wọn wá. Àwọn dókítà ti tààrà nǹkan nǹkan everything, à ṣètò bí wọ́n ṣe gbé wọn wá. Ọ̀fẹ́ náà ni a ṣe gbogbo èèyàn fún ará ìlú. So ìjọ wa ní tiwa ń bíbà kì í ṣe ìjọ múwámúwá nìkan. Ara àwọn èèyàn tá a ti ra ẹ̀rọ fún, ẹ̀rọ ọlọ́ta, ara àwọn tá a ti ra machine alùpùpù fún, àwọn tó ń bójú tó ètò ìrànlọ́wọ́ fáwọn aláìní, wọ́n tún ẹlòmíì tí ò bá ní owó tó ń ṣiṣẹ́ tí ò lówó, á wá, wọ́n á ya lówó. Ó lè jọdún kan ní yóò fi sanwó yẹn padà, wọn kò sì ní san èlé kankan. But àwọn ọmọ ìjọ nìkan ní wọ́n ń fún ní àǹfààní yẹn, wọ́n á fún ọ lówó. Ara àwọn míì tí wọ́n dẹ̀ tọ́lọ́ ń dẹ̀ lò láti sọ okò wọn jí adẹ́lómi tó dẹ̀ gbowó wa lọ, ṣùgbọ́n èyí ò dá nǹkan kan rárá nítorí pé orí ọ̀fẹ́ ni gbogbo wa ń rí gbà. So bó ṣe rí nìyẹn mà. Ṣe rí àjọyọ̀ tá a fẹ́ ṣe, Òwe Yorùbá pé tíṣu ẹni bá ta, àdọ̀wọ́ bò ni. Sẹ́rí iṣu tí ò bá ta tó iṣu ni a máa dọwọ́ bò. Àjọ̀dún 100 ọdún ó ti tayọ oṣù tó ta tán ń dọwọ́ bò. Gbogbo ìlú la ké sí pé kí wọ́n wá darapọ̀ mọ́ wa, kí wọ́n wá bá wa yọ̀ nítorí pé Olúwa ṣe wá lóore. Ìgbà tá a bẹ̀rẹ̀ àbí ìgbà tí wọ́n bẹ̀rẹ̀, táwọn bàbá tí Ọlọ́run lò láti dájọ́ ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ní 1924, wọ́n bẹ̀rẹ̀ kékeré. Owó tí ń bẹ lọ́wọ́ wọn kékeré ni, inú ilé tán gbé bẹ̀rẹ̀ kékeré ni, gbogbo ọ̀nà tán gbà bẹ̀rẹ̀ kékeré ni. Ṣùgbọ́n ẹ wá wo nǹkan tí Ọlọ́run sọ kékeré dà lónìí. Ìjọ ẹ̀ ó ti bímọ, ọmọ tí ìjọ ẹ̀ bí ó ti bímọ, ọmọ tí àwọn ọmọ yẹn náà tún bí, àwọn náà ti tún bímọ. So ó ti pọ̀ rẹpẹtẹ. So gbogbo wọn pátápátá náà ni wọ́n la máa pè. Àjùmọ̀ṣe wa a pè wọ́n, àjọ ìpínlẹ̀ wa a pè wọ́n, àjọ ńlá torílẹ̀-èdè Nàìjíríà, ìjọ onítẹ̀bọ̀, gbogbo wọn la pè. Kódà à ń retí gómìnà ìpínlẹ̀ Èkó gangan nínú àjọyọ̀ ẹ̀, a sì gbàgbọ́ pé yóò wà. So kìí ṣe àjọyọ̀ kan tá a kàn fẹ́ ṣe ní kọ́ńkọ́lọ́fín. Kódà àgbàlù àdèjò. So a pe Aláròyé náà àti gbogbo àwọn tó jẹ́ oníbàárà yín kan darapọ̀ mọ́ wa kájọ ṣe àjọyọ̀ yìí. Ṣe rí, tí èèyàn bá rí oore ọ̀fẹ́ gbà tó sì ra àánú gbà, àwọn tó bá jẹ́ ìpèníjà, nítorí ọ̀fẹ́ àtànú kọ́kọ́ máa ń ṣe ni pé máa kọ́kọ́ yọ kùnú èrò èèyàn, nítorí pé téèyàn ò bá ṣọ́ra, àwọn ìpèníjà téèyàn là kọjá ó lè fẹ́ yáyàn ní àmúkùn, ó lè fẹ́ sọ̀yàn di àkúrẹ̀tẹ̀. Kò sí bí èèyàn ó ṣe ṣe aládarí fún agbo tó pọ̀ tó báyìí, tó sì lọ́jọ́ orí tó báyìí, tó ní sí pèníjà. Ṣùgbọ́n mo lè fìgboyà sọ pé gbogbo tá a lè pè ní pèníjà, orí ọ̀fẹ́ ó ti bá wa yọkù débi pé bàbá tẹ̀ rántí ní ìsìn àkànfẹ́ ṣàjọyọ̀ ni. So n ló jẹ́ kó rọrùn. Bẹ́ẹ̀ náà ni Paul dẹ̀ sọ, ó ní gbogbo nǹkan tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó ní mo gbàgbé. Nítorí pé bẹ́ẹ̀ yóò bá gbàgbé, orí ọ̀fẹ́ ní jẹ́ kéèyàn ó gbàgbé o. Nítorí pé ṣé mọ̀ pé àpá tápá bá wà lára, tẹ́ bá ti wojú wo àpá yẹn, yóò máa rán yín ní létí nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ṣùgbọ́n kò sí tágbára orí ọ̀fẹ́ ọ̀ka tó jẹ́ pé àpá tó yẹ kó máa rán yín létí nǹkan yẹn tó máa jẹ́ kọ́kọ́ gbọgbẹ́ tí ó báyàn nínú jẹ́, tẹ́ bá wá rí báyìí, ẹ kàn máa kọrí ọpẹ́ ni. So orí ọ̀fẹ́ àtàánú ó ti ṣe tó pọ̀ tí ò tẹ̀ jẹ́ kéèyàn rántí pé bóyá pèníjà kankan wà. So ìrọ̀rùn lOlúwa ń fi ohun gbogbo ló fi ń ṣe fún wa. Ọjọ́ tínú mi dùn jùlọ tí ń lè gbàgbé, ìbéèrè ńlá lẹ béèrè o. Tó wá jẹ́ pé ẹ béèrè lọ́wọ́ mi àwọn ọjọ́ wo, ṣùgbọ́n ẹjọ́ ẹyọ kan ó ṣòro dákọ̀, torí pé ntòlúwa ṣe inú ayé wa ó pọ̀, tó dẹ̀ jẹ́ pé tán bá ní ká mọ gbé gègéle èwo ló tẹ̀wọ̀n jù, èèyàn lè ní pèníjà láti wòye pé èyí tẹ̀wọ̀n ju èyí lọ. So ntòlúwa ṣe inú ayé wa tó múnú èèyàn dùn tó pọ̀, ó pọ̀ gan nínú ayé wa. Ibi tẹ́ ẹ tún jarun pálọ̀ yẹn tún dàbí nǹkan. Àwọn òbí tó bí mi, olùṣọ́ àgùntàn ìjọ onítẹ̀bọmi ni wọ́n. Lórí ìjọ ni wọ́n wà tí wọ́n fi bí mi. Nínú ilégbèé pásítọ̀ ìní bí mi sí. Mo lè sọ wípé gbogbo ọjọ́ ayé mi nínú ilégbèé pásítọ̀ ni mo ti lò, yálà gẹ́gẹ́ bí ọmọ tàbí ẹni tó náà ti wá di pásítọ̀. Ìgbà tá a wà ní kékeré, àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá a rántí díẹ̀ díẹ̀, mi lè gbàgbé. Bí ó tiẹ̀ jẹ́ pé mo jẹ́ ọmọ kékeré nígbà yẹn, ọjọ́ orí mi ò tí lè ju ọjọ́ ọdún 8 sí 9, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n mo rántí dáadáa. In fact, bí ọdún 7, láàrin ọdún 7 sí 9, mo rántí dáadáa. Tí bàbá wa bá máa lọ sí ìpàdé ìgbìmọ̀ ìjọ tá à ń pè ní church council, Àwọn màmá wa kì í pè ní ìpàdé ìgbìmọ̀ ìjọ, ìpàdé alábẹ́sẹ́kẹ́lé ni wọ́n máa ń pè. Alábẹ́sẹ́kẹ́lé kò ní ìtumọ̀ sí wa àfìgbà tá a dàgbà tán pé kí ni wọ́n ń pè ní alábẹ́sẹ́kẹ́lé. Nígbà tá a dàgbà la mọ̀ wípé lóòótọ́ abẹ́ ń bẹ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ tí abẹ́ wọn ò tó nǹkan kan, ṣùgbọ́n bírà tí wọ́n fi ń dá tó ọpẹ́ ní fọlọ́run. So ìrírí yẹn ó jẹ́ èyí tí ò parẹ́ nínú ọpọlọ ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé àtàwọn oríṣiríṣi ìdojúkọ, àwọn oríṣiríṣi ìdojúkọ. Nígbà tá a tún ń dàgbà, bàbá wa, mo sì rántí dáadáa wípé owó tí wọ́n ń san fún bàbá wa kò tó tọ́jú ilé, kò tó tọ́jú ilé, ó hàn gbangba. Bàbá wa máa ń dáko púpọ̀, kò tí wọ́n máa ń dá ìta jẹ ni. Ìgbà tó yá, wọ́n tún fi kún un lẹ́yìn tá a jẹ tán, wọ́n tún dá èyí tá à ń tà lọ́jà. Bàbá wa máa ń dà wá sóko láti kékeré náà ti ń dà wá sóko. Kò rọrùn, ṣùgbọ́n láti kékeré ni kò sọ́mọ wọn kankan, nítorí pé n tí wọ́n ń fún wọn kò tó bọ́ ilé. Mo sì tún rántí pé ńgbà tá a wà nílé ìwé, mo rántí dáadáa, bàbá wa máa ń yá owó lọ́wọ́ àwọn ọmọ ìjọ láti fi sanwó ilé ìwé wa.
Lọ́wọ́ ọmọ ìjọ?
Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ ọmọ ìjọ, ìyẹn dá lọ́wọ́ ọmọ ìjọ. A rí nínú àwọn ọmọ ìjọ gan tó ń yá bàbá wa lówó tó jẹ́ pé tán bá yáwó tán, èlé ni wọ́n ò fi san. Mo mọ̀ yẹn dájúdájú. So tó máa yáwó eléle, bàbá wa ti yáwó eléle lọ́wọ́ ọmọ ìjọ náà ni tó ń fi sanwó iléèwé wa. So àwọn ọ̀nà tá a gbàdá, àwọn bá a ṣe dàgbà ńgbà tá a ṣe kékeré nìyẹn o. So wọ́n dà wá sínú oko nítorí pé kò tún sí nígbà yẹn lọ́nlọ́n, kò sí nǹkan míì tán lè ṣe náà ju pé ká lọ sóko náà lọ. So bí mo ṣe dàgbà nù yẹn, and fún orí ọ̀fẹ́ Ọlọ́run, ó dàbẹ̀ pé èmi àti bàbá mi la fẹ́ nínú gbogbo àwọn ọmọ tí wọ́n bí, èmi pẹ̀lú wọn ó dàbẹ̀ pé a fẹ́ súnmọ́ra wa ju bó ṣe yẹ lọ. Ọ̀pọ̀ àwọn èèyàn máa ń sọ pé tán bá ti rí mi, wọ́n ti rí bàbá. Bàbá wa, lẹ́yìn pé wọ́n ṣàgbẹ̀, bàbá wa ṣọdẹ. So nínú àwọn ọmọ wọn, èmi náà lèmi náà tún ṣọdẹ, èmi ṣọdẹ.
Ọdẹ apẹ̀rẹ̀ ní àbí apá?
Mo sá mọ̀ pé ọdẹ tó gbébọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lónìí, tẹ bá fìbọn, tẹ bá gbébọn lé mi lọ́wọ́, n ò ní já yín kulẹ̀. Níbi tó wù kẹrin ó dúró sí, kódà bó bá jẹ́ àwọn ìbọn tá kàn fi àhàyà méjì péré sínú rẹ̀, táfọ̀tà kan lé lórí kò, because ibi tí a ti bẹ̀rẹ̀ nìyẹn, kì í ṣe ìbọn eléyìí ọta ọlọ́gọ́rùn-ún ọta igba tó ń gbé káàkiri ní ìsìn. Àhàyà méjì, ẹ fi ọ̀tẹ̀ yọkan lé lórí. Bẹ́ẹ̀ bá fẹ́ràn dán mi wò lénìí, n ò ní já yín kulẹ̀. So bá a ṣe lo ìgbà kékeré wa tá a fi dàgbà, tá a fi parí ilé ẹ̀kọ́ secondary school, bá a ṣe lò nìyẹn mà. Ah, níbo màá gbà yín níyànjú, àwọn ọmọ tó jẹ́ pé bàbá wọn olùṣọ́ àgùntàn ni wọ́n, ẹ lọ kọ́gọ́rùn wọn jọ, ẹ wá béèrè lọ́wọ́ wọn pé mélòó wọn ló fẹ́ ṣe pásítọ̀. Bóyá lẹ fi lè rí mẹ́ta tàbí márùn-ún wọn. Níbo pásítọ̀? Ah, ìgbà tí bàbá mi ló kọ́kọ́ rí pé Ọlọ́run nú ayé mi, bàbá mi sọ fún mi wípé Olúwa fẹ́ lò mí. Ah, nínú ọkàn mi lọ, mo yín mú sí wọn, mo ní ìyà tó jẹ yín ńlẹ fẹ́ kémi náà ó kí n tún torí bọ̀ yà. Mo sọ́rí, mo tà kábàá, èmi pẹ̀lú yín kọ́ láṣẹ pásítọ̀. Ìgbà tó yá, mo lọ bá ọ̀rẹ́ mi kan tó jẹ́ pásítọ̀, àgbàlagbà lójú mi lọ, ṣùgbọ́n ọ̀rẹ́ ni wá. Mo kàn lọ dágbére fún ni pé mo fẹ́ rìnrìn àjò. Ó bá ní ká gbàdúrà. Ńgbà gbàdúrà, níyàwó ẹ̀ bá sọ fún mi ní à, Bro Ọlátúndé, ah, ṣé wọ́n ń joyè nílé yín ni? Ah, mo ní wọn ò joyè nílé wa. Ah, ó ní bá a ṣe ń gbàdúrà, nǹkan báyìí nǹkan báyìí lọ́lọ́run fi hàn mí pé òun rí àgbélébù, òun dẹ̀ rí adé, pé bẹ́ẹ̀ ibi adé ni mo ranjú mọ́, pé kò dẹ̀ sọ́nà níbi adé yẹn, pé ibi àgbélébù lọ́nà wà. Ah, bàbá mi dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ah, mo ní wàhálà máa ń bọ̀. Bá sọ fún mi, mo ní wọ́n ṣe pé wọ́n jọ ọba ńlé wa, ẹ̀yin lẹ́mọ̀ àgbélébù àtàdé tẹ́ rí. Mo lọ. Ìgbà yẹn, bàbá Fádèjì, Dr. Eso Fádèjì, àwọn ni general secretary àjọ ńlá. Wọ́n wá ṣe àǹdáde, wá ń ṣe ordination fáwọn deacon ní church wọn. Ó Jákòókò tẹ́mi wà lọ́lídé, èmi náà lọ bá wọn. Ah, ní bàbá mi bá ní ó mọ̀ tiẹ̀ dá, wọ́n bá pe bàbá Fádèjì wípé ọmọ yín ni o, àwọn wòye pé Ọlọ́run bẹnu ayé rẹ̀ o, ṣùgbọ́n kò tiẹ̀ fẹ́ gbọ́, ẹ bá mi bá sọ̀rọ̀. Bàbá ò bá mi sọ nǹkan kan. Bàbá ní, bàbá ẹ filẹ̀, tó á jẹ́ pé Ọlọ́run ń pè, kò lè rí bí kankan sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run tí ń pè ọ́n yóò ṣàwárí ayé rẹ̀. Ẹ wo bọ́rọ̀ ṣe rìn nìyẹn. Ìgbà tá a sá fà lọ, tá a fà bọ̀, tá a fà lọ, tá a fà bọ̀, mi tẹ́ mẹ́ni tó gba fọ́ọ̀mù sẹ̀mínárì fún mi. Mo kàn wá lẹ́jọ́ kan, bá ní wọ́n ti gba fọ́ọ̀mù sẹ̀mínárì pé kí n wá fill ẹ̀. Mo bá fill ẹ̀, wọ́n ní máa lọ ṣèdánwò. Èmi ò kàwé kankan. Mo ní kí n sáà ti kọ̀ọ̀kan tí màá kọ̀. Mo ní n ò lè mú mi, tí wọ́n bá dẹ̀ ti mú mi, èmi ò ní bá wọn dá sí àlọ́ sẹ̀mínárì mọ́. Mo bá kọ̀wé, náà bá ní wọ́n mú mi. Mo ní à kí n mo kọ tí wọ́n mú mi? Wọ́n bá ní wọ́n sì fọ̀rọ̀ ẹni lẹ́nu wò. Mo ní mi lè paasi fọ̀rọ̀ ẹni lẹ́nu. Mo bá tún lọ, náà bá tún mú mi. Mo dẹ̀dẹ́ lómi tó lóun ṣe lẹ́ẹ̀mẹrin pé wọn ò mú tó. Bọ́rọ̀ sẹ̀mínárì ṣe rí nìyẹn o. Kì í ṣe nǹkan tí a kàn gbùgbùrì lọ́tíkọ́tíkọ́ ṣe lọ́bẹ̀ ni o. Bó ṣe rí nìyẹn mà. Eré tá a ṣe, ebi tẹ́ tún lọ́hùn. Ìgbà tá a wà ní kékeré, àwọn oríṣiríṣi eré wúruwùru tá a máa ń ṣe mọ̀ pọ̀ gan. Ṣé ẹ mọ̀ pé mo ní abúlé la gbé? Ìgbà mìíràn, ojú ọ̀nà táwọn èèyàn máa ń gbà lọ sóko, ṣé ẹ mọ̀ pé ọ̀nà tó ró báyìí ni igbó dẹ̀ ti ẹ̀ẹ̀kan ní ẹ̀ẹ̀kan koríko elephant grass ó ti bo gbogbo ojú títì. So a wà á ta nísàlẹ̀, á ta ní kókó, á ta ní kókó. So a wà lọ gọ sínú igbó. Tẹ́nìkan bá ru ẹrù tẹ́ bá ń lọ, a wà pariwo pé ogun dé o. Sẹ́tẹ́nìyàn bá ṣe gèrè báyìí, kíní yẹn máa kọ lẹ́sẹ̀ ní ó bá lulẹ̀. Ìgbà wọn gbọ́ pé àwa ni, àjìyà àjìyà. Ìgbà tá a wà lọ́mọdé náà, a máa ń àwọn erémọdé oríṣiríṣi tá a máa ń ṣe, bíi ká kàn lọ sínú oko ẹnìkan, ká lọ bá nǹkan rẹ̀ jẹ́. Ọ̀pẹ tí wọ́n máa fi ń ṣe ẹyìn, á gé gbogbo ìmọ̀ rẹ̀ pátápátá, á gùn, kò sọ́pẹ tá a lè gùn, bó ti wo ga tó á gùn, á gé gbogbo ìmọ̀ rẹ̀. Tán bá dẹ̀ ti gé ìmọ̀ rẹ̀ yẹn, ó ti dín ọlá ọ̀pẹ yẹn kù. So tán bá wá ti mọ̀ wípé àwa la lọ gé orí, la lọ gun ọ̀pẹ tá a lọ gé, àwa dẹ̀ máa ń gé ìmọ̀ rẹ̀, a máa fi ń pàpẹ̀rẹ̀ ni. Tán bá ti mọ̀ páwa ni yé nínà yẹn, kì í ṣe kékeré. So oríṣi àwọn erémọdé tí tá a ṣe nìyẹn. A sì máa ń ṣèjàngbọ̀n níléèwé náà, tá a máa ń fín àwọn ọmọbìnrin níràn, tá a fi wọ́n ràn, tó jẹ́ pé tá a bá délé, tá a bá gbá wa mú, wọ́n dá wa dọ̀bálẹ̀, wọ́n dá sẹ̀ríà náà máa ń pè nígbà yà tẹ ìgbà yẹn ayé sàríà, mọ̀ pé sàríà náà ń pè ní sẹ̀ríà, pé wọ́n dá sẹ̀ríà fún wa. So àwọn eré kéékèèké tá a ṣe ń gbà tá a wà lọ́mọdé nù. Wọ́n ní amúkùn ẹrù ẹ̀wọ́, olókè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀. Ṣe rí ogun tó ja orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe kékeré ogun o. Kọ́lọ́n ṣàánú ni. N tó bá ojú ó ti bá mú. Wàhálà tó sì wà ńlẹ̀, àtàwọn tí ń darí àtàwọn tá ń darí, àdẹ́bà lókun ni o. Kò sẹ́ni ó lálàáfíà. Ọ̀nà àbáyọ lórílẹ̀‐èdè ní ká padà sọ́dọ̀ Ọlọ́run. Àárọ̀ ọgbọ́n dá sí, àárí ọgbọ́n dá sí. Bíbélì tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run, ó pé, ó pé, ó ní ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè, òdodo onímú orílẹ̀-èdè lékè. Ìlú tó bá ti tọwọ́ bẹ̀ṣẹ̀, tó gbẹ̀ṣẹ̀ níyà, tó gbá ẹ̀ṣẹ̀ láàyè, ẹ rí i pé gbogbo nǹkan wọn tí wọ́n bá ń ṣe kò ní jọra. Ìwà ẹ̀ṣẹ̀ pọ̀ nílùú yìí. Ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn aládarí, ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn tí wọ́n ń darí náà, gbogbo wa ni. Ẹ̀mí ò lè nǹkan tó jẹ́ 50,000, kẹ́ sọ pé 150 ni. Kàn gbéṣẹ́ fún ọ kó o gbowó, kó mọ́ dìlífà ṣẹ́, ó pọ̀ gidi gan. Ọwọ́n tá a kan sáà ń gbọ́ náà ni wípé wọ́n ń jí epo rọ̀bì wa, wọ́n ń jí epo rọ̀bì wa. Sáwọn iwin ni wọ́n ń jí ni àbáwọn àǹjànú tí wọn ò rí wọn mú láti yọ ọjọ́ ẹ̀. Tí ò bá di wípé A ronú tá a ká pa ìwà wa dà, ìwà burúkú tá à ń wì, kò sí mírèkù kankan tó lè ṣẹlẹ̀ ń rí. So bí ìjọ onítẹ̀bọmi àkọ́kọ́ tí Kòsọ̀fẹ́ lẹ́kọ̀ọ́ bó ṣe ń ṣe àyájọ́ 100 ọdún, à ń lo àǹfààní láti bá orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, àwọn aládarí wa, ààrẹ wa àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú rẹ̀, àwọn amòfin wa àtàwọn gómìnà wa, gbogbo wọn pátápátá là ń lo àǹfààní láti bá sọ̀rọ̀ wípé kí wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run tó dá wọn. Ọlọ́run tó fi wọ́n sípò, kò fi wọ́n sípò wípé kán wá tọ́jú okun ara wọn, kò fi wọ́n sípò ní títorí ìdílé wọn, ó fi wọ́n sípò wípé ohun dúkìá tó wà ńlẹ̀ kán bójútó. Sẹ́ni tí Ọlọ́run pín fún orílẹ̀-èdè, tá a bá fi ọ̀kánjúà, tá a bá folè àti mọ́tara ẹni, tá a bá fi bọ̀, ó tó láti kárí gbogbo ìlú pátápátá. Ó tó tó jẹ́ pé ara ó rọ gbogbo wa. Ṣùgbọ́n àwọn kan ní tìtorí ẹ̀mí òkùnkùn tó wọnú ayé wọn, ẹ̀mí olè tó wọnú ayé wọn, ẹ̀fáàyàn tí ò wúlò fún wọn gangan wọ́n ń jí. So ọ̀nà àbáyọ kan náà ni pé kí gbogbo wa ká ronú, ká pa ìwà wa dà. Ọkàn yìí, ká gba Ọlọ́run láàyè láti fi ọkàn tuntun dọ́pọ̀ ọkàn burúkú tá a gbé tá à ń gbé káàkiri, kí Olúwo dá àyà tuntun sínú ayé wa, kí a bẹ̀rẹ̀ sí í gbé nínú ìbẹ̀rù Ọlọ́run. Sẹ́rí bí ó bá dẹ̀ ṣẹlẹ̀ ní tìtorí pé ẹnìkan ti orí gungi, ìdí náà ti bẹ̀rẹ̀, ẹ̀jẹ̀ sì ti ìrú jẹrà, orí ní ti jẹrà náà ní ìjẹrà tẹnu ó bàbá jẹ, orí ni ó ti bẹ̀rẹ̀. Sẹ́rí àwọn aládarí wa níṣẹ́, iṣẹ́ tó pọ̀, wọ́n níṣẹ́ tó pọ̀. A sì lo àkókò ìgan láti gbàdúrà pé kẹ́mi Ọlọ́run kó bá wọn pàdé, kó láyé wọn kọjá, kó wó wọn palẹ̀. Ìwà ọwọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, ìwà tó jẹ́ pé kò dùn mọ́ Ọlọ́run nínú, kò dùn mọ́ Ọlọ́run ni, because ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lónìí, àwọn tí ò yẹ kí wọ́n kú, wọ́n ń kú. Àìsàn tí ò yẹ kó pààyàn, ó ń pààyàn. Ńgbọ́ ọmọ lọ iléèwé tí ò ríṣẹ́, ńgbẹ́ èèyàn ń ṣàìsàn tán dé hospital tí wọ́n ní kò síbi tí wọ́n gbé sí, ojú ọ̀nà wa kò sí. So ìpèníjà àti ìpè wa sí àwọn aládarí wa àtàwọn tá a jọ mọ̀ lónà ni pé ká ronú, ká pa ìwà wa dà, ká padà sọ́dọ̀ Ọlọ́run, ká jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó máa darí ohun gbogbo tá à ń ṣe. Èmi sì gbàgbọ́ wípé tá a bá ronú pìwàdà, tá a padà sẹ́dẹ̀ ẹlẹ́dàá wa, aláàánú lọ́lọ́run, yóò ṣàánú, yóò dáríjì orílẹ̀-èdè. Èmi gbàgbọ́ pé egungun gbígbẹ lórílẹ̀-èdè yóò dáàyè, Olúwo sì dá ìkólọ wa padà.